Ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, show yìí ò ní pẹ́ rárá. Mo fẹ́ tètè ṣe sílẹ̀ káwọn èèyàn padà lọ wò. Mo ní ọkùnrin kan tó jẹ́ 60, tó dẹ̀ single, tó ń wẹ́ni tó máa jọ wà pọ̀. Ẹ jọ̀ọ́, ẹ̀yin obìnrin alágbèédá, ẹ̀yin obìnrin tẹ́ ń wẹ́ni tó máa bá yín san bill, tó máa bá yín san owó ilé, tó máa bá yín san bill, tó máa bá yín tọ́mọ, ẹ má yà sọ́dọ̀ mi o. Ẹ̀yin obìnrin tẹ́ fẹ́, tẹ́ ń wá relationship, genuine relationship, mi ò fúnyàn lọ́kọ o. Tó bá sọ pé ó yọ wí fífẹ́, because the guy ó ṣẹ̀ ń jáde kúrò nínú divorce ni. So I mean, ó ṣe ń yanjú divorce ẹni nígbà yẹn, ó sọ fún mi pé kí n jẹ́ kó yanjú ọ̀rọ̀ ara òun. Ó dẹ̀ ti wá yanjú ara rẹ̀, ó wá ń wá obìnrin tó wà reasonable tí ò ní fún ní headache. And the guy ó look very good for his age, he's 60. Ẹ mọ̀ pé obìnrin ìfọkànbalẹ̀ lèèyàn máa máa wá at 60. Èmi ò, obìnrin tó bá mọ̀ pé òun ẹni tó máa bá òun san bill, tó máa bá òun san owó ilé, tó máa bá òun tọ́jú ọmọ tó lọ́mọ tó sì kéré, má yà sọ́dọ̀ mi. Ẹ mọ̀ pé ẹnu mi ò dá when it comes to that. So ọkùnrin náà ń gbé ní London, ó wà ní London, and I think he said he's gonna be 60 by maybe next week, but he looks so good fún age ẹ̀. Honestly, ó wọ èmi gan lójú, but mo ti lólúwa. So obìnrin tó bá ní interest, ẹ kàn send voice note sí mi. He lives in London, he's 60 and he's single. Ẹ dẹ̀ mọ̀ pé at 60 kò fẹ́ máa ṣeré káàkiri, kò ń ṣe pé ó fẹ́ máa ṣeré káàkiri, but obìnrin tó máa fi lọ́kàn balẹ̀, obìnrin tó máa fi lọ́kàn balẹ̀, irú àwọn relationship yẹn mi máa ń monitor ẹ̀, mi ì ní fi yín sílẹ̀ lọ́rùn. Obìnrin tó máa fi lọ́kàn balẹ̀ ni kó kọ sí mi o. Ẹ̀yin obìnrin ìfọkànbalẹ̀ tẹ́ ẹ̀ ń wá ọkùnrin, mi ò fún èèyàn lọ́kọ o. Ìwà yín ló máa, wọ́n ní ìwọ ọmọ ló máa ń mọ ọmọ kò kígbẹ́. Ìwà yín ló máa fi yín wọ̀n bí ìyàwó o. Ìwà ọkùnrin ló máa fọkùnrin wọ̀n sí yín bí ọkọ. Èmi ò kí ń fúnyàn lọ́kọ, mi ń tọ̀yàn o. Ṣùgbọ́n tí ìwà ẹ bá jọ mọ́ pé kí wọ́n fi ẹ́ ṣe ìyàwó, wọ́n á fi ẹ́ ṣe ìyàwó. Tí ìwà ẹ bá dẹ̀ jọ pé kí wọ́n dú ẹ kán gbé ẹ lẹ̀, wọ́n á dú ẹ gbé ẹ lẹ̀. Tí ìwà ẹ bá sọ pé kán fi ẹ́ ṣọkọ, wọ́n á fi ẹ́ ṣọkọ. Tí ìwà ẹ bá sọ pé kí wọ́n gbá ẹ kán fi ẹ́ lẹ̀, wọ́n á fi ẹ́ lẹ̀. Lára nǹkan tó lè mú ọkùnrin di ọkọ ni pé kó lóko gidi lọ́wọ́, kó dẹ̀ mòbó dó. Ìyẹn gangan ni kókó o. Ọkùnrin 60 tó kó ẹ bá ti ń lọ lé, kó lè súnlẹ̀, kókó ẹ do, kókó ẹ lè kọkùnrin kóbìnrin do látòkè. Ìwọ obìnrin tó ò bá lè dókó látòkè, má wàá sọ fún mi pé o fẹ́ jẹ́ kí n introduce ẹ sí a 60-year-old man o. Ó láti mọ okó dó látòkè, ó láti mọ ẹnu fi lé okó, torí ọkùnrin tó ti pé 60 náà, agbára díẹ̀, agbára púpọ̀ ò sí fún mọ́, kò lè tàkò tó bí ìgbà tó ń tàkò tó bí ìgbà kan. So obìnrin tó bá máa fẹ́ irú èèyàn bẹ́ẹ̀ yẹn, ó ò gbúdọ̀ tó bí ìsọnù jù. Ó dẹ̀ ń láti lè dókó látòkè, ó ń láti mọ okó mu tẹpọ̀ntẹpọ̀n, ó ń láti mọ okó dó látòkè, ó ń láti mọ bó ṣe ń fi òbò dó ẹnu. Tó o bá ti ní àwọn qualities yẹn, máa ń pè mí o. Máa yìí, agbára sì wà lọ́wọ́, ó sì dúró déédéé. He's 60 though, but ó sì dúró déédéé. Mo sì ń fẹnu sọ pé ó dúró déédéé. So obìnrin tí ò bá tó gbangba sùn lọ yẹ, má pè mí fún. Tó bá ń wá lábàárò, tó ń wá ẹni tó máa bẹ́ẹ̀ sanwó ilé, tó máa bẹ́ẹ̀ tọ́jú ọmọ, tó máa bẹ́ẹ̀ san bill, irọ́, má pè mí. Tó bá mọ̀ pé o fẹ́ relationship ẹni tó máa máa pè é pé báwo ni, tẹ́ ẹ jọ máa máa tọ́jú ara yín, bóyá o ṣebẹ̀ lẹ́ni, òun ṣebẹ̀ lọ́la, bóyá ẹ fẹ́ ra nǹkan, ẹjọ́ dáwó pọ̀. Obìnrin oníbùkátà, má pè mí. Obìnrin tí ò bá mọ kó dó, má pè mí. Tí ò bá lè dókó lókè, má pè mí. Obìnrin tí ò bá mọ kó mu, má pè mí. Obìnrin tó bá ti gba Jésù, má pè mí. Tó bá wà nínú Jésù, má pè mí. Torí ẹ ọ̀pọ̀lọpọ̀ yìí tẹ́ wà nínú Jésù, ẹ máa ń tanra yín, ẹ máa claim pé wà nínú Jésù, nígbà tó jẹ́ pé Ọlọ́run gan tó fi àwọn èèyàn sọ́gbà Édẹ́nì, ó mọ̀ pọ́n dóra wọn ni. Àwọn ọmọ ẹ̀yìn Jésù gan, àwọn tó ṣàgbèrè ló pọ̀ nù wọn, láwọn tí Jésù sọ pé ẹni bí ọkùnrin. So ìwọ tó ti gba Jésù, tí Jésù ẹ̀ dẹ̀ ti ní ò gbúdọ̀ mokó, tí Jésù ẹ̀ ti ní ò gbúdọ̀ dókó látòkè, tí Jésù ẹ̀ ti ní ò gbúdọ̀ lá ẹpọ̀n, tí Jésù ẹ̀ ti ní wọn ò gbúdọ̀ fi okó dún ọmú ẹ, tó jẹ́ pé Jésù tó gbà kí wọ́n kàn ṣe missionary kọ́ kẹ́sẹ̀ ẹ sókè ni, tí Jésù ẹ̀ ò ní pé kó o fi ẹsẹ̀ lọ ọkùnrin lọ́rùn, má pè mí fọkùnrin. Ẹ pọ̀ síwájú lọ rajà. Àwọn tó mọ kó dó, tó jẹ́ wípé tó bá dó okó tán, àwọn ogun ọ̀run gan máa kọ sára sí wọn. Àwọn tó mọ̀ wípé okó àti òbó wà lóhun tá máa fi wọ̀jọba ọ̀run, Àwọn ni kí wọ́n pè mí o. Àwọn ni kí wọ́n pè mí o, torí bàbá tó bá jẹ́ bẹ́ni tó bá ti pé 60 á doyin lóòótọ́, bẹ̀yìn náà láti lè fi òbò pàdé okó lókè, ẹ dẹ̀ ń láti lè yọ̀dí dáadáa sẹ́yìn. Ìwọ tí òbò ẹ bá ti papọ̀ mọ́ fùrọ̀ ẹ, má pè mí. Ìwọ tó bá jẹ́ wípé owó ló ń wá, má pè mí. But tó bá ń wá ẹni tó máa máa check on you, ẹni ọmọlúàbí tó ní good attitude, ó lè pè mí. Fún àwọn obìnrin o, bẹ́ẹ̀ obìnrin tó bá ń wówó tó ń wẹ́ tó máa bẹ́ẹ̀ san bill, ìwọ obìnrin tí ìyá oko ti jẹ, pè mí. Tó bá mọ̀ pé okó ló kọ́kọ́ ń wá àti ọmọlúàbí, pè mí. Bẹ́ẹ̀ tó bá ń wá owó tó ń wẹ́ tó máa bẹ́ẹ̀ sanwó ilé, ẹni tó máa bẹ́ẹ̀ tọ́jú ọmọ, má pè mí fún relationship. Ẹ pọ̀ síwájú rajà. So má yẹn ń gbóná fẹlifẹlifẹli báyìí. 60 ni, 60 ni, ó dẹ̀ single, ó ń wá ẹni tó máa lè gbórí dúró. Tó bá wá qualify, pè mí. No, send voice note àti picture, èmi á pè ẹ́ padà. Ẹ má gbàgbé o, ṣàbárí kò lòdọ̀tọ̀. Ẹ má dẹ̀ gbàgbé ilẹ̀ Danabit, ẹ má dẹ̀ gbàgbé Titanic K2. Mọ̀ pé mi òun fẹ́ máa pẹ́ lórí show torí ooru pọ̀ báyìí. Ah, ooru ilé ìpààyàn. Ẹ rí i pé nǹkan tí mo wọ̀ yìí, mo rọra fi pílò bo wájú ni, torí wọn ò gbúdọ̀ rí mi kí n ṣí ara lẹ̀ bẹ́ẹ̀ yẹn. Mo fọ́ra fi pílò bo wájú mi ni o. Ṣé ti rí? Dàbọ̀.